Kó lè yé a.
Àkókò, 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 àkókò ọ̀rọ̀ náà mà ti dé o. Ará ilé èrò ọ̀nà tètè máa bọ̀ wá gbọ́rọ̀ ìyè kó lè yé.
Everything called recession will never be your portion in the name of Jesus.
Àkókò, àkókò, àkókò ọ̀rọ̀ náà mà ti dé o. Ará ilé èrò.
No, Monday, you are a liar. I will pull you down.
Kó lè
Shall be well with you.
Á dára fún yín.
Àkókò, àkókò, àkókò ọ̀rọ̀ náà mà ti dé o. Ará ilé.
Ọ̀tá fẹ́ paná ògo, kò ṣeé pa. Olùgbàlà gbé mi sókè lójú wọn.
Ọ̀rẹ́ mi, kí ló dé tó o fọwọ́ lẹ́rán tó o forúkọ tẹ̀pá ìrònú?
Ṣé kò tó rò ni?
Bíi ti bó o?
Ìwọ náà wò, kò síṣẹ́, kò sọ́kọ, kò sówó, bẹ́ẹ̀ láìsàn jẹ́ ń gbádùn.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Bẹ́ẹ̀ ni o.
Ó ṣe kó gbogbo àjàgà tó ń yọ ayé rẹ lẹ́nu wá síbi ìpàdé gbogbo nìṣe.
Gbogbo kíni?
Gbogbo nìṣe níbi tí Olúwa sínú bàbá wa Prophet Dr. JB Kumoluyi. Ó máa wáyé ní gbogbo ọjọ́ 21 sí ọjọ́ 23 lóṣooṣù, láago 7 àárọ̀ sí aago 1 ọ̀sán lójoojúmọ́ ní The World Bible Church, 1 Ganiu Muraina Close, Ajelogo, Ketu, Lagos. Fún ìtọ́sọ́nà, ẹ pè sórí 08036297770. Ó yá nínú ìpàdé gbogbo nìṣe tó ṣù yìí.
Ojúṣe aya sí ọkọ
And vice versa.
Máa bá wa lọ.
Go with us.
Ẹ̀mí Mímọ́ kó fọhùn jáde.
Holy Spirit, speak forth.
Jésù Olúwa wa.
Amen.
Ojúṣe ọkọ sí aya, aya sí ọkọ rẹ̀.
The duties of a wife to the husband and that of the husband to the wife.
Ó ti fi ọ́ ṣe bàbá àtìyá o.
You've become a father and a mother.
Ó bá ti complain fún ẹ, má máa ignore ẹ.
Once she complains, don't ignore her.
Kó o tọ́jú ẹ̀.
Make sure you take care of her.
Tọ́jú ẹ̀.
Take care of her.
Pẹ̀lú owó.
With money,
Pẹ̀lú aṣọ.
with clothing, Whatever she needs, do for her.
Tó bá ń fẹ́ kó o ṣe fún. Ẹ rí i pé ìgbé ayé ọmọ yín gan á tòrò.
And this will reflect in the life of your children because it will run smoothly.
Mate mi kan ló sọ ńgbà kan, ó ti pẹ́ gan.
A certain classmate of mine many years ago
Ó ní à, ó ní Túndé, mo ní ẹ.
said, "Tunde, yes."
Ó ní à, mo ní, ó ní o ti di pastor, mo ní bẹ́ẹ̀ ni.
"I learnt you are now a pastor." I said, "Yes."
Mo ní ariwo ni mo tún gbọ́ tẹ pariwo tó, ta ló pariwo tẹ̀lé ẹ? Mo ní ta ló ń pariwo tẹ̀lé ẹ?
Okay, I said, "Who is behind you making noise?"
Ó ní ìyàwó òní.
He said, "It is my wife asking for money for soup."
Ó ń béèrè owó ọbẹ̀. Bàbá mi ò fún ìyá mi lówó ọbẹ̀ ni.
So he said, "My father never gave my mother money for soup."
Sórí kó ti jogún burúkú.
You know he has inherited evil trait.
Bí ó ṣe máa lọ nínú ẹbí yẹn nìyẹn.
That is how it will continue in that lineage.
Ọmọ tán tó bí òye náà tún sọ.
The children they give birth to will inherit that.
Á wá di hereditary.
And it will become hereditary.
Ó parí nìyẹn.
That is all.
Ẹ̀yin sórí ẹ̀yin fúnra ara yín gan lẹ. Ìlú yìí tí ò tòrò, ọwọ́ mi àtiwọ́ ló ti wá.
The situation this country find itself is from you and I.
Òtítọ́ ló gbọ́ yìí o.
That is the truth.
Ṣé ẹni tó ọmọ tí ẹ̀ ráyè tọ́jú, ìyàwó tí ẹ̀ tọ́jú, tí gbogbo ẹ̀kẹ́ rí gbàgbà tó dàrú, kí ló ṣe fẹ́ tó orílẹ̀-èdè ṣe? Ẹni tí ò tún nílé ṣe, kí ló ṣe fẹ́ tó orílẹ̀-èdè Nàìjíríà ṣe?
The children you fail to take good care of, how do you expect them to turn out good? And then you as a person who cannot manage your home, how do you expect yourself to manage the country?
Yéé máa tójọ́ ìyàwó rẹ fún ẹ̀gbọ́n rẹ, àbúrò rẹ, yéé kó wọn jẹ kó máa rojọ́ ẹ̀ o. Títọ́ ló gbọ́ yìí, ilé á dàrú.
Desist from reporting your wife to your siblings, to your family members.
Tó bá ti ṣẹlẹ̀, ẹ pẹ́ra yín kẹjọ bára yín sọ.
If this is happening, please call yourself, have a solemn meeting.
Má gbàgbé o.
Forget not,
Ọ̀tá tí obìnrin ní ilé ọkọ rẹ̀.
this is the enemy a woman can have in her matrimony.
Ìyá ọkọ.
Her mother-in-law,
Kò sígbà tó ò ní ṣẹ̀.
there is no way you will not offend her.
Bàbá ọkọ.
Your father-in-law,
Àbúrò rẹ ọkùnrin.
your younger brother, your younger sister, your elder sister.
Àbúrò rẹ obìnrin. Ẹ̀gbọ́n rẹ obìnrin. Ó depend ló bá ṣe gbé wọn lórí ara wọn sí.
But it depends on how you put them side by side.
Wọ́n á sọ wọn ní ìyàwó ẹ Tábà nìkan ṣe kò ní máa ṣọ, wọ́n nìkan ṣe bí kò ní wá.
They tell you, anytime we have a family function, your wife will not join us in wearing the uniform. Anytime we do this, she will not cooperate. She will not come.
Gbọ́n tó yẹ kó jáde lẹ́nu ẹ̀.
Listen to what you ought to say.
Ah, ọjọ́ tẹ wí gan.
That very day you mentioned,
Òun gan fúnra ẹ̀ tó ń sọ fún mi pé kí n bá yín sọ fún yín pé kí ó ti ránṣẹ́, èmi ló rán èmi, èmi ni mo ṣe ó jọ má bínú àbúrò, èmi gan ló yẹ kí in fact ó ń jára báyìí ni inú àbúrò ẹ̀ á lọ́lẹ̀. Ìyẹn ni pé o protect ikú òjijì fún ìyàwó ẹ̀.
She didn't come for this, she didn't come for that. She said, "Ah, okay." That very day she mentioned the function, but she had a family issue then that she attended to. And she even sent me to you, and you will appease your younger sister or your younger brother.
Ìtàn ọkùnrin kan.
The story of a man I will tell you
Ó ní ohun púpọ̀.
who has a very great, Okay, very wealthy man,
Ṣe wealthy man. Ṣùgbọ́n ó háwọ́ sí ìyàwó rẹ̀.
but very stingy to the wife.
Yóò máa sọ pé kò sí, kò sí, kò sí, kò sí.
"I have not, I have not, I have not" is the story.
Láìpẹ́,
After some time,
ìpọ́njú dé bá.
there came poverty.
Fún mi lówó
"Give me money
kí n fi raṣọ fún àwọn ọmọ
to buy cloth for the children, for your children."
fún àwọn ọmọ rẹ. Release ẹ̀ fún ìyàwó ẹ̀ fún.
Release this to her.
Tí ò bá sówó lọ́wọ́ ẹ̀, jẹ́ kí ìyàwó ẹ̀ mọ̀ wípé ó ní lọ́kàn láti ṣe ṣùgbọ́n owó ò sí.
If you have no money, let your wife know you are honest about it.
That's a very simple nǹkan tó rọrùn ni.
It is not difficult,
Ṣùgbọ́n ìjọ́ tó lówó,
but the day you have money,
ìyàwó ò mọ̀.
your wife does not know.
Ìjọ́ tó ò ní, ìyàwó ò mọ̀.
The day you don't have, the wife doesn't know.
Irọ́ rẹ ò jẹ́ ká wá mọ òtítọ́ rẹ.
Anytime you now say the truth, she won't be able to differentiate from your lies.
Torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀mí kò sí kò sí ló gbé jáde.
You've been telling her you don't have money to give.
After okay, ẹ afẹ́ra ah wo díẹ̀.
Want to buy something, my dear?
Èló lówó school yẹn?
How much is the school fees?
10,000.
10,000.
Ẹ mi ò fi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí mo lágbára bíi 5,000.
I'm not that buoyant, but I can give 5,000.
Wàá dẹ̀ tó jọ bá mi wá yòókù jọ.
And you appeal to her, "Please help me look for the remaining."
Ilé yẹn máa tòrò.
That home will be peaceful.
Ṣùgbọ́n gbogbo owó tó ti fi ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ kò sí tó dá padà.
But all the money she spent preparing soup for the family, you returned none.
Ìmí á yáwó lọ́wọ́ ìyàwó ẹ̀, kò ní san padà.
Some will borrow money from the wife and they will not pay back.
O rò pọ́n forí ẹ̀ gbà pààrọ̀, o rò pọ́n forí ìyàwó ẹ̀ gbà pààrọ̀.
You think your wife is a fool?
Ògbówó lẹ́ẹ̀kínní, ó gbà lọ́wọ́ ẹ̀. Ṣé bóun náà láwọn àbúrò, ó láwọn ẹ̀gbọ́n, ó lẹ́yìn níyà tó fẹ́ tọ́jú, ó yá ẹ lówó, ó dá padà. Wọ́n á yàtọ̀ wá ní kinní kan.
You collect money from her, you refuse to pay back. You are not feeling for her that she needs to take care of her parents or younger ones. It is not good.
Ohun búburú ni kí ìjà àti èdè àìyedè wà láàrin ọkọ àti aya.
It is a terrible thing for husband and wife to have irreconcilable rifts.
Ọkùnrin mìíràn yóò fi ìka ìyàwó ẹ̀ ṣe pákó.
Some men love to bite the fingers of their wives.
Yóò gé ìyàwó rẹ̀ jẹ.
They be biting the wife.
Ìyàwó mìíràn yóò gé ọkọ rẹ̀ jẹ yánnayànna.
And some women too will create patterns all over the body of the husband with their teeth.
Orógùn àmàlà ní ọkùnrin mìíràn yóò fi na ìyàwó rẹ̀.
Some will be using steering stick to beat their wives.
Abo wèrè tàbí abo asínwín
This is a temporal madness.
ẹ̀mí ìjà. Ní ẹ̀mí ìjà láàrin tọkọtaya.
It results to temporal madness
Between the husband and wife.
between the husband and wife.
Ẹ̀mí èṣù ni ẹ̀mí ìjà.
The spirit of quarrel and fight and fighting is that of the devil.
Ibi tí èṣù bá ti wà.
Wherever the devil is,
Inú First Peter 3 mo ń lọ yẹn, kó tètè múra sílẹ̀.
First Peter 3.
Ibi tí èṣù bá ti wà,
Wherever the devil is,
ìṣẹ̀lẹ̀ ibi ló ń ṣẹlẹ̀ níbẹ̀.
there are bound to be evil happenings.
First Peter 3:7 to 9.
First Peter 3:7 to 9.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ẹ̀yin ọkọ,
Ṣé o gbọ́ báyìí o?
Likewise, you husbands,
Gbé ojú ẹ̀ sókè kó máa wo bí.
lift up your face and look at me.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ẹ̀yin ọkọ.
Likewise, you husbands,
ẹ máa fi òye bá àwọn aya yín gbé.
Òye, òye, wisdom.
You need understanding.
Òye
Dwell with them with understanding.
ló lè fi bá obìnrin gbé.
That is what will help you to live with your wife.
Sùúrù la fi ń ṣọkọ obìnrin.
With patience, live with your wife.
Bó o fẹ́ gbogbo obìnrin ayé yìí, ìwà wọn ò lè rí bákan náà.
If you marry all the women in this world, they are different.
Ìwà oníkálukú yàtọ̀.
They are individually different.
Tó bá wo ọwọ́ mi,
If you look at my palm,
ìlà tó wà lọ́wọ́ mi,
the lines,
kò sí tẹni tó bá mu ní gbogbo àgbáyé.
there is no one's palm that looks like this.
Ó lọ sí ní ìwà tí mo
That one applies to our individual characters.
Tó bá lọ sí embassy,
If you go to the embassy,
ohun tó òyìnbó ṣe tó fi mú wa rèé.
that is how the white man has curtailed us.
Gbogbo rán dandan tẹ̀mí ṣe ní embassy, gbogbo wọn yẹn kò sáyè ẹ̀. Tó o bá ti kọ orúkọ rẹ báyìí, ó yá, tẹ̀ka.
Once you write your name, Fingerprint.
Tó o bá ti tẹ̀ ẹ́,
Once you do that,
kò sí ẹlòmíì tí ìka ẹ lè jọ ìka ẹ tí Jésù fi dé.
no other individual's fingerprint appears like your own.
Tó o bá parọ́ orúkọ rẹ,
If you lie about your names, you cannot lie about your fingerprint.
o ò lè parọ́ ìka tó tẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀ ló máa gbé jáde.
Instantly, it will show your data, which implies that we are different individually.
Ó túmọ̀ sí pé a kì í ṣe kan náà. Ìwà oríṣiríṣi lọ́lọ́run fún oníkálukú.
God has given us different characters.
Ẹlòmíì, bó o domi sí lẹ́nu báyìí,
Some, if you put water in their mouth, they are introverts, they cannot talk much.
omi ò lè jáde. Ẹlòmíì ṣe fẹ́fẹ́fẹ́fẹ́.
Some are very cheerful, are very smart.
Ẹlòmíì orí báyìí bí èyí.
Some will be maneuvering, meandering like snakes.
Ẹlòmíì, tó bá fàṣírí pamọ́ sí lọ́ba ẹ̀,
Some others, if you put a secret in them, you will hear it the next day.
ọ̀la ló máa gbọ́. Ẹnu ẹ̀ jò.
They are so quick to talk.
Ènìyàn ò rí bákan náà.
People are not the same.
Òye ló fi máa bá ìyàwó rẹ lò.
You live with your husband and your wife with understanding.
Tó bá filẹ̀, tó bá lọ fẹ́ ẹlòmíì,
If you leave her to marry another person,
o tún fi ìṣòro kún ìṣòro.
you have added sorrow to sorrow.
Ó lè jẹ́ pé eléyìí tó fẹ́, ó lè jẹ́ oníjà ni. Ó bá lọ eléyìí oṣù oníjà, wàá lọ gbé ògbólógbò àjẹ́.
Maybe the first one used to be a fighter. You were tired and you go marry another one who you do not know is witch. Verse 7.
Ẹ máa fi ọlá fún aya.
Give,
Ẹ́?
Ẹ máa fi ọlá fún aya.
Giving honor to the wife.
Ọlá ó fi fún ìyàwó rẹ̀.
Give honor to your wife.
Kò sí nǹkan tó bad ńbẹ̀.
There is nothing bad with this.
Ìfò gan ṣẹ́rí, mo sọ̀rọ̀ kan gbà kan.
I said something sometimes ago.
Tó o bá fẹ́ rí àṣírí obìnrin,
If you want to get the secret of a woman,
ìwọ lọ sí ibi tán ti ń labour.
go to the labor room.
Ìfà tó o bá débẹ̀,
Once you get there,
obìnrin wọ́ọ̀tì ẹni tó yẹ pé kéèyàn jí láàárọ̀ kùtù báyìí, ọkùnrin kó kọ́ ọkùnrin jí láàárọ̀
as a man, when you wake up in the morning,
pé ẹ káàárọ̀ mà.
your woman is worth taking your prostration or your obeisance.
Wọ́n worth ẹ̀.
They are worth more than that.
Ṣùgbọ́n mo ń bọ̀ lọ́dọ̀ wọn.
But I'm still coming to women.
Ohun tó gba honour kúrò lọ́wọ́ ọkùnrin,
What has taken honor away from some men?
tí bá wá sọ fóbìnrin, á mọ̀ pé yá ibi tí mo ti ṣàṣìṣe rè.
If I should tell you, you will know this is where I made my mistake.
Ó yá.
Bí ohun èlò tí kò lágbára.
Ohun èlò tí ò lágbára ni.
As to the weaker vessel,
Wàá rí wípé tí ìwọ àtìyàwó ẹ bá ń jà,
you will see that anytime you have a quarrel with your,
egungun ẹ lé.
she's very, very strong.
No, egun ti ọkùnrin.
You as a man, your muscle and your bones are very, very strong.
Ó mọ ìdí tí ọkùnrin fi lágbára ju obìnrin lọ?
You know the reason why men are naturally stronger than women?
Ọlọ́run ló kọ́kọ́ ṣe operation àkọ́kọ́
God was the first surgeon In the body of Adam.
lára Adam. Ó fi oorun kùn, oorun èjìká ó fi kùn.
He made him to fall into a deep sleep.
Láti ara wa lobìnrin ti jáde wá.
From us, he brought out the woman.
Wọ́n jẹ́ ohun èlò aláìlágbára.
So they are like weaker vessels.
Wá rí pé tó bá bẹ̀ sí lu ìyàwó ẹ̀ bẹ́ẹ̀ gbà gbà.
You see that as you are beating your wife, hitting hard on her,
Obìnrin a máa òun lẹ ṣe máa rẹ́ lómi á ní, "Ó gé mi jẹ."
You bite me.
Ìwà fún ní ẹ̀ṣẹ̀.
You now hit her with your punch.
Òun náà ṣe pé obìnrin ò kì í kò ní ti òkè mú ọkùnrin.
No why, no woman will grip you from the head.
Àárín bí lobìnrin máa dì mú.
She will hold you here.
Ó pa mí lè ní.
You will kill me, oh. She will bend over like this. You will kill me.
Ó bẹ̀rẹ̀ bàtà.
You start drumming on her body.
Tó bá ti lọ́lẹ̀ tó lọ́lẹ̀ tó lọ́lẹ̀
As she's going like that.
Bàbá àgbà tó wà nísàlẹ̀.
Okay, she goes to the elder, to the elder.
Bàbá àgbà.
She just beat that portion of your body.
Á gé bàbá àgbà jẹ.
She will beat the or bite
Ó parí.
the manhood.
Àìmọye ló mo ti tí mo ti kí n tó gba Jésù mo ti rí onírúurú.
I have seen a lot even before I accepted Jesus.
Èyí tí mo rí ńgbà kí n tó gba Jésù, ọ̀nà ti jìn gan o.
Very long ago before I accepted Jesus,
Náà kó ẹjọ́ náà ní À, ó máa kó jáde lé ní.
they came. She must leave my house today.
Kí ni ìyàwó ẹ̀ ṣe?
What has your wife done?
Ẹ béèrè lọ́wọ́ ẹ̀.
Eh? Ask her.
Mi ò lè ah rọ́rọ́rọ́ nígbà tó dẹ̀ yá.
After some time.
Ẹ gbà tó lù mí, tó lù mí, tó lù mí.
Well, after some time, he was hitting hard on me, beating me.
Kí ló ṣe?
What did you do now?
Ìgbà tó lù mí, tó lù mí.
When he was beating me.
Kí ló ṣe?
Hey, what happened? What did you do?
Lọ gé nǹkan gé.
I bite his manhood.
Nǹkan tó wá jókòó tì ní ẹ o.
And that is the reason for your staying with him.
Obìnrin náà fúnra ẹ̀ ló tó lọ ń mú omi gbígbóná tó bá fi mọ́.
It was this same woman that was massaging the place with hot water.
N tó wá jókòó tì nìyẹn.
Because that is the reason for her in the house.
Òun Àmọ́ omi gbígbóná fún báyìí.
She will massage him with warm water,
Ó máa ṣáàjì ẹ̀ díẹ̀ díẹ̀.
Massaging him.
Torí tí ò bá jiná, tí ò wá òkè,
Because if if it doesn't heal in time, That is another problem.
ó parí. Ìwọ ló máa short.
You will be shortchanged
Torí kò sí nǹkan tó fẹ́ máa jẹ mọ́.
Because you've ended your meal in that place.
O ti gbó O ti gbóúnjẹ lẹ́nu ara rẹ fún ara rẹ.
You have shortchanged yourself already.
Èèwọ̀ ni.
It is a taboo.
Ohun èlò aláìlágbára lobìnrin jẹ́.
It's a taboo for you to be battering your wife. She's a weaker vessel.
O tẹ instead tó bá ti fẹ́ ṣẹlẹ̀ báyìí, there are many ways tó lè gbà.
There are many ways you can deal with that situation.
Tó bá dẹ̀ rí pé inú ti bí ẹ kọjá àlà,
And you now feel you've been angered extremely, so to say.
Jáde.
Just leave the house that moment.
Jáde kó nu ilé yẹn.
Leave that house that very moment.
Tó wá gbọ́ o, méjì ló wà o, méjì.
Two ways.
Ọkùnrin lè wá sọ pé òun ò ní jẹun.
Some man can say, "I am not eating."
Obìnrin mi ò worry. Ah,
Some women don't even bother.
Yóò palẹ̀ mọ́ rí.
She will eat up everything.
Kí ló kàn mí?
I'm less concerned.
Ọwọ́ tó ṣẹ̀gúsí ló ń jẹ.
I have labored. I must eat.
Yóò jẹ́.
She will eat it.
Ló kàn mí pẹ̀lú pé kò jẹun?
I'm less concerned, even if he loves. Let him starve to death.
Mo wà Mo wà ní kitchen.
I was in the kitchen for hours.
Ó lóun ò jẹ.
He now says he's not eating. Let him not eat.
Ìkan nìyẹn.
That is one.
Obìnrin míì
Another woman now.
tó bá ń ṣe a máa tó jọ.
She will be gathering your offenses.
Oúnjẹ ọjọ́ kìíní rè.
Okay, she will be gathering the food.
Oúnjẹ ọjọ́ kejì rè.
Yesterday food, today's food, tomorrow's food.
Oúnjẹ ọjọ́ kẹta rè. A máa dájọ́.
She will be gathering it somewhere.
Yóò wá pe àwọn ọ̀rẹ́ ẹ̀ pé ẹ wo
She will invite your friends, come see you.
Ó lè ní mi ò ṣoúnjẹ fóun o.
He may be telling you, "I didn't cook for him."
Òun rèé o.
These are the food now.
Evidence.
These are the exhibit.
Evidence.
These are the evidence.
Ẹ̀rí. Ohun èlò aláìlágbára ni.
They are weaker vessels.
Àti pẹ̀lú
Àti pẹ̀lú.
Bí àjùmọ̀jogún oore ọ̀fẹ́ ìyè.
And as being heirs together of the grace of life,
Ó yá.
Kí àdúrà yín kí ó má bàa ní ìdènà.
That your prayers may not be hindered.
Ẹ gbọ́ báyìí, kí àdó tó bá ti di wípé gbà gbà gbà, táńgẹ́lì bá ti dé tó gbé ire wá, ó máa gbé padà ní. Áńgẹ́lì ò gbúdọ̀ bá yín nínú èdè àìyedè, ó máa padà. Ó dẹ̀ lè jẹ́ pé ọjọ́ yẹn gan-an là ń gbé ire ayé yín bọ̀, tó ń gbé bọ̀, tó ń gbé bọ̀. Áńgẹ́lì débẹ̀ tó rí bí tẹ́ ti ṣe rán dandan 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 dandan, ó gbé padà nìyẹn. Ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ fi ń pẹ́ tánú òun rí yanu, òun ò rí yanu, òun ò rí yanu.
As you are fighting, throwing punches, your angel of help arrives in your house with your goodness. Once he meets you fighting and quarreling, he cannot dwell there. He will go away with your good blessing. And that is why so many are complaining today.
Ẹ̀mí èṣù, ẹ̀mí èṣù ni ẹ̀mí ìjà.
The spirit of the devil brings quarrel.
Ó mọ tó fojú Ọlọ́run rí lọ́run lọ́run.
You don't know how he was behaving to God, even in heaven.
Ó da ọ̀run rú pátápátá.
He scattered heaven.
Kọ́lọ́run tó sọ pé ó dàbọ̀.
Before God had to send him packing.
Ọlọ́run mọ ohun tó ń ṣe.
God knew the reason he did that.
Kí ló dé tó fẹ́ gba oró irọ́? Ó yá, jáde, jáde, jáde.
You cannot scatter this place for me. He sent him out.
Jìnnìjìnnì báwọn áńgẹ́lì.
The angels of heaven were trembling.
Rògbòdìyàn ní wá.
Troubles here and there.
Rògbòdìyàn lẹ́yìn.
Troubles in the back. On the back.
Ogun bẹ lọ́run.
And there was war in heaven.
Àmọ́ kí ni ohun tó ṣẹlẹ̀?
What actually happened?
Ta ló ṣe èyí?
Who has done this?
Ta ló dá ọ̀run rú?
Who is confusing heaven?
Luciferi ni.
It is Lucifer.
Luciferi ni.
Lucifer.
Ṣé òun ni ló ṣègbéraga sọlọ́run?
He is the one that pride himself against God.
Ìbínú Ọlọ́run rú.
The anger of God rose.
Ó pe Luciferi.
He called Lucifer.
Luciferi.
You, Lucifer,
Ó gbèrò nínú ọkàn rẹ
you thought within your heart
pé ìwọ fẹ́ di Ọlọ́run.
that you want to become God.
Ìwọ ẹni rẹ̀ lẹ̀.
You belong to the ground.
Ìdájọ́ dúró dé ọ.
Judgment awaits you.
Ìyà àìnípẹ̀kun ń bẹ fún ọ.
Everlasting suffering has been reserved for you.
A ti pèsè iná ọ̀run àpáàdì sílẹ̀.
Hellfire has been prepared for the devil.
Ìdí nìyẹn tó fi o gbọ́dọ̀ gbọ́n níwájú àti ní ẹ̀yìn.
That is the more reason you need to be wise within and without.
Ohun èlò aláìlágbára ní Bíbélì pè wọ́n.
Women are referred as weaker vessels by the Bible.
Ohun èlò alágbára ni wọ́n jẹ́.
They are strong vessels.
Jẹ́ tó kọ́ ẹlẹ́gbọ́n kan o.
Let me tell you this again.
Tó o bá gbọ́ pé ìyàwó ẹ
If you hear that your wife,
ó ń ṣàgbèrè, ó ń ṣe báyìí, ó ń ṣe báyìí,
she's committing adultery or doing this or that,
ẹ̀mí ló wọnú ẹ o.
it is a spirit that has entered her.
Tó bá torí ẹ̀ lé lọ,
If you, because of that, send her out,
o lè lọ gbé ẹni tó ẹ pé ìgò ni ó fi pa ẹ́.
you may go and marry, or you could go and marry someone that will kill you.
Àwa organize àdúrà.
You will need to organize some prayer sessions.
Àwẹ̀ àti àdúrà.
Go into fasting and prayers.
Gbogbo àwọn ẹ̀mí tó ń yọ ayé ọkọ mi lẹ́nu àbí ìyàwó mi lẹ́nu, Olúwa lé jáde.
Every spirit troubling my wife, Lord, send out.
Gbogbo wọn ni wọ́n pé tó ń lísìn sí wọn ni wọ́n pé wo ilé akàndàrú.
All these rumors you are listening to will break up your home.
Gbogbo ẹ̀yin náà tẹ́ ń carry rumours, ẹ̀ carry rumours ìyàwó àbúrò yín, ìyàwó ẹ̀gbọ́n yín, ẹ̀ carry rumours, ẹ̀ máa gbé, ẹ̀ máa dalé onílé rú. Má gbàgbé o, ilé tiẹ̀ ò lè tòrò tí Jésù ó fi dé.
All you rumor mongers, you carry rumor against your sister-in-law, telling your brother that this is what we heard about our wife. And I tell you, it is sowing and reaping. Whatever you do to another man's house will happen in your own house.
Ọ̀tá fẹ́ paná ògo kò ṣeé pa, Olùgbàlà gbé mi sókè lójú wọn.
Ọ̀rẹ́ mi, kí ló dé tó o fọwọ́ lẹ́rán tó o forúkọ tẹ̀pá ìrònú?
Ṣé kò tó rò ni?
Bíi ti bó o?
Ìwọ náà wò, kò síṣẹ́, kò sọ́kọ, kò sówó, bẹ́ẹ̀ láìsàn jẹ́ ń gbádùn.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Bẹ́ẹ̀ ni o.
Ó ṣe kó gbogbo àjàgà tó ń yọ ayé rẹ lẹ́nu wá síbi ìpàdé gbogbo nìṣe.
Gbogbo kíni?
Gbogbo nìṣe níbi tí Olúwa sínú bàbá wa Prophet Dr. JB Kumoluyi. Ó máa wáyé ní gbogbo ọjọ́ 21 sí ọjọ́ 23 lóṣooṣù, láago 7 àárọ̀ sí aago 1 ọ̀sán lójoojúmọ́ ní The World Bible Church, 1 Ganiu Muraina Close, Ajẹ́lógo, Ketu, Lagos. Fún ìtọ́sọ́nà, ẹ pè sórí 08036297770. Ó yá nínú ìpàdé gbogbo níṣẹ́ tó ṣù yìí.